Ilẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kó fi kàn yà pé orí ẹ̀ sọ̀rí lónìí. Ọ̀yá.
Orí mi sọ̀rọ̀, orí mi sọ̀rọ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọmọ rí sì mo fi ní kó o fi ọwọ́ kanlẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kó o fi kan àyà. O ti ṣe oríire. Ó dà ipò ṣoògùn owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta.
Àlá ni. Ẹ wọ́n pilẹ̀ tí ń sọ fún mi láti kékeré pé ọkọ ọmọ mi tọmọ mi ń bọ̀ àmúwálé báyìí tí ó fọmọ mi olówó ní ó jẹ. Mo ti ní nínú kó jẹ́ Dangote, nínú kó jẹ́ Dangote tàbí gọ́fúnà kan.
Ọlọ́mọ ṣiṣẹ́, ọlọ́mọ ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Àlá mi ló ṣe.
Téèyàn bá ní ìwọ ní ọmọ rẹ máa ríru ọkọ ìfẹ́. Ń sọ pé ọ̀nà ó ní owó yẹn kọjá bó ṣe yẹ. Wàlá, ó sì lóun fẹ́ lọ ra ilẹ̀ kan fún mi. Ilẹ̀ éékà 8, éékà 8.
Ọkọ ọmọ mi.
Ló fẹ́ ra fún mi nìkan.
Ọkọ ọmọ mi.
Ṣùgbọ́n wọ́n máa fẹsẹ̀ yìn délé lọ́rọ̀ tèmi náà o. Kì í ṣe pé tọ́ pé ikọ̀
tó bá ti ń kan sójú sí dílì dílì dì.
Jẹ́ ń pè é.
So fine.
Ah, bàjẹ́. Èyí ò lówó kọ́ mọ́ fine.
Àlá mi ṣẹ. Mo lálàá wípé ọkọ ọmọ mi o, ó fine bí ẹgbẹ́. Mo wá ní náwó yà fún.
Hello. Orí ẹ̀gbádé. Ọ̀yá orí ẹ̀gbádé yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Mo ti wà pẹ̀lú àdán ẹ. Máa bọ̀. Ah, orí ẹ̀gbádé ló ẹ àwọn àlàjẹ́, àwọn orúkọ àlàjẹ́.
Àbára àwọn ọmọ Olúbàdàn.
Ọ̀bọ̀ orílẹ̀. Rárá rárá, bá wọn pàdé fún wọn dé.
Ẹ káàbọ̀ sà.
Sọ́ọ̀mù dọ̀bálẹ̀ fún àna rẹ ni. Kò mọ́ nǹkan ti kọjá báyìí jáde kó wá jókòó. Kí ló tó ń ṣe bá nà?
Kò sí. Ẹ má dànù, ẹ má ah.
Kí ni?
Wọ́n fẹ́ dànù.
Ó sì fẹ́ dànù nígbà tí èsì gbé òlójú.
Ẹ jẹ́ ẹ dákun.
Kí ló ń ṣe ọ báyìí?
Ẹ má bínú sà. Bọ̀dà Wálé, ṣé ọkọ àbí bàbá ọkọ?
Ọkọ ọmọ rẹ gangan nù. Owó burúkú ń bẹ ní ọwọ́
Bọ̀dà Wálé, nígbà tí èsì pé orí yín dàrú lẹ́sẹ̀ pé ẹ̀fọ́rí gbálẹ̀ ẹ̀ ṣe á mú àlùjánu olúwérè ìrókò jẹ́njẹ́n.
Tálà àlùjánu?
Àlùjánu lẹ mú wá bí ọmọ bí ọkọ.
Olúwa o, ọlọ́mọdé ó jẹ́ pé wọ́n ń sàásì ẹ̀, kọ́lọ́mọ jẹ́ kí wọ́n káyé ó jẹ́ kó o jẹun ọmọ.
Ẹ jọ, ẹ má ti bẹ̀rẹ̀ mú kóòkì kankan bẹ̀rẹ̀. À ń sọ̀rọ̀.
Kí ni tùmọ̀ sí ọ fẹ́ máa embarrass ẹ ni?
Embarrass?
Kí ni tùmọ̀ tó ṣe sọ ma embarrass wọn pa méjèèjì lọ embarrass pọ̀ yẹn.
Àdá, ẹ má bínú, mo fẹ́ bèrè ìbéèrè kan.
Wọ́n béèrè.
Wọn ò dé fìlà.
Sórí ẹ ti dàrú ni, ìwọ náà lọ́pọlọ ni. Ìfìlà ọ̀pá mélòó ni wọ́n ràn fún orí òun? Sórí kékeré lórí ń bẹ̀, sórí kékeré lórí òun.
Ẹ bá sì wí láwàlẹ̀ fún wọn bó ṣe ń gbórí nkiri ní òun kò dáa, kẹ̀kẹ́ mu rẹ nù.
Kẹ́ni yẹn ní.
Ẹ bá ń gbọ́ kẹ̀kẹ́ mu rẹ wò.
Kẹ́ni yẹn ní í ṣe? Kẹ́ni yẹn ní í ṣe?
Ọ̀dà ká gbà pé
Ṣebí ebi owó ni wọ́n bá tán.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ìbí mi nu ọ̀rọ̀ owó owó sáásá. Ọ̀dà kájí ẹ̀gbá pé ọ̀pá 10 ni wọ́n fi rán fìlà. Kí ló dé tó wá tán rìn báwọn?
Ìwọ gbàgbé.
Yìí lè gbàgbé, yìí lè gbàgbé o.
Tí rìn báwo?
Àtẹ̀yẹ̀pẹ̀ ní ọ̀nà.
Ẹsẹ̀ ń dùn. Ṣùgbọ́n wọ́n ti ń bá a tọ́jú ẹ̀ lọ́wọ́.
Gbogbo rẹ̀ kí n fojú fò ó kò burú. Wálé, ah, sorry, bọ̀dá mi Wálé, èèyàn burúkú nìyí o.
Orí ṣé wọ́n fẹ́ ṣé wọ́n ṣépè kí wọ́n má jẹ wọn mọ̀ fún ẹ ní ẹni tó jẹ́ pé iye tó bá kó wálé ni tẹ́ bá tó ti ní kó wá rọ̀lẹ́ ọ̀la, ó tún kó bọ̀ nù.
Wọ́n wò mí o.
Owó burúkú.
Ẹ má bínú, wọ́n wò mí o.
Owó burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀.
Àní wọ́n ń wò wá.
Kò ní nǹkan kan ṣe.
Ṣe
Ebi mi pẹ̀lú ẹ̀ là ń sọ̀rọ̀, kò gbọ́n tà sọ.
Ṣé wọn ò gbọ́?
Gbọ́.
Torí tí wọ́n bá bínú sọ mí gidigbo lórí orí mi ó pìsìsì ni.
Wàláì, yóò dàbí gbà tí tirẹ́là gun orí ẹ̀ kọjá, yóò fọ́ orí ẹ̀ pẹ́tẹ́pẹ́tẹ́ báyìí.
Pé sáwọn nìkan wọ́n lórí àbí wọ́n rẹ́ǹtì sí?
Wọn rẹ́ǹtì ẹ̀.
Orí bíi slẹ́gà.
Tọ́dọ̀ tí ẹ̀ nìkan ni.
Tí wọ́n lo lọ́sà.
Bàjẹ́ sọ kéèyàn tó ní nǹkan kó àsọpọ̀ tó bàjẹ́, ó ní owó yẹn kọjá bó ti yẹ.
Ok.
Ní owó yẹn kọjá bó ti yẹ. Ní tí bẹ́ẹ̀ ní ìsìn ni pé ìyá ọmọ rẹ̀ Sórí mo sì lórí.
Kì í mú sí lórí. Ìjídé yá wẹrẹ o.
Ọ̀rọ̀ èmi náà mọ̀ pé ya wèrè, ṣùgbọ́n wà ṣùgbọ́n mú sí ilé.
Ìjídé yá wẹrẹ o. Ìjídé yá wẹrẹ o. Wàláì, tó bá gbà kí n kú.
Ah, ah, kí ló dé? Kí ni túmọ̀? Kí ni túmọ̀?
Ṣùgbọ́n
Ṣé ńgbà tí òun náà fẹ́ bó sì kú, ìwo ni tó bá gbà kó kú?
Ó lè gbà lọ́wọ́ kan, ó lè mówó lórí transformer.
Gbà tí Owó yẹn ni owó abasọ́ba kó tó máa sọ̀rọ̀ báyìí, tètè lọ́wọ́ fowó di lẹ́nu.
Wàhálà.
Ẹ kú jòkó. Ẹ mú ká o. Ṣe rí ibi tẹ́ ẹ wà yìí? Ilé ìyàwó yín lẹ wà yìí.
Orò lànà. Gbogbo tí bá ti fẹ́, gbogbo tí ẹ bá ti fẹ́ ni ẹ máa béèrè lọ́wọ́ mi.
Sọ kọ́kọ́ sọ báyìí, ọ̀rọ̀ àkọ́kọ́, ọ̀rọ̀ àkọ́sọ.
Ṣe rí speech yìí tẹ́ kọ́kọ́ kà yìí? Wàhálà sí tí súnmọ́bìlà làṣìlá, ó dùn mí nínú bí sí ti Babangida gbà yín ni. Gbogbo speech Babangida yóò mọ̀ fi lọ́kàn balẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ jẹ́ òdì mímú sẹ́.
Àmín, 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 àmín. Ẹ pè ya ọmọ kí.
Ejide, Ejide.
Mo ń bọ̀ o.
Ìyá ẹ̀ oyin ń bọ̀.
Ẹ kú ìjókòó. Ṣé àwọn àná wa rèé?
Àná wa kọ́hún o. Wá wá bí.
Ó tó tún lọ́rọ̀ tó bá yàwó ẹ̀ sọ ni.
Gbogbo nǹkan ló máa ń bẹ́ sí. Ó dọ̀bálẹ̀ fọkọ ọmọ rẹ̀. Àlùjánu tọmọ rẹ̀ fẹ́fẹ́ nu. Ṣùgbọ́n wọ́n ló lọ.
Ẹ̀rọ o.
Ohun tó bá ṣe tilẹ̀ nígbè.
Kì í ṣe pé ọmọ wọn ni wọ́n fẹ́ fẹ́ yàwó fún.
Mo bẹ̀ ọ́ torí Àwọn gangan kọ́ ló, àwọn gangan ló ní ìdíyàwó. Jọ torí Ọlọ́run. Cooperative rẹ mo ní ìdìbà.
Ṣé ẹ sì rò pé ó lè wọ́ọ̀kì?
Yóò wọ́ọ̀kì lórí owó.
Kò sí wàhálà.
Lọ́kọ̀lẹ́kọ̀ọ́.
Ẹ kú ìjókòó.
Ẹ pẹ̀lẹ́.
Ọ̀dà. A kú àlejò.
Ẹ ó jàre. Program ti fẹ́ bẹ̀rẹ̀ náà. Tó bá yà kan ò tí ń pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀n bàgbà tá a ti rí àná wa.
Bẹ́ẹ̀ni, ìta ti pé, ìrọ́ ti pé.
Ẹ̀sẹ̀ ti fún bílíọ̀nù yá. Àti kú oríire náà. Oríire náà kò ní í dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́.
Ẹ ṣe, ojú òní tì yín.
Àṣẹ.
Ẹ̀yin, orí ògbádé, ìyá àti bàbá ìyàwó rẹ̀ ni wọ́n jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Tọ́bọ́yá náà nísìn.
Àwa la bí.
Wọ́n pé ìyàwó jáde. Ṣùgbọ́n ó ṣeé ṣe káwọn ọ̀nà rẹ̀ ó ní nǹkan kan tí wọ́n fẹ́ bi ẹ́ léèrè.
Àti ẹ̀ ní.
Kí wọ́n bí mi.
Ẹbí wọn.
Ẹ́
Kẹ́ bí mi.
Wọ́n fagùn ni. Mo gbọ́ kán bí mi.
Àmì fagùn wọn lò. Àmì fagùn wọn lò.
Báwo olówó ti máa ń sọ̀rọ̀ nù?
Bẹ́ẹ̀, olówó èyára sọ̀rọ̀.
Olówó ìyára sọ̀rọ̀.
Ẹ ẹlẹ́lẹ́ lọ́rọ̀ olówó.
Bàtà rọ́bà.
Kò sí gẹ́gẹ́ bẹ́yìn náà lẹ́ni.
Ẹ wo, ẹ tẹ́ ẹ bá fẹ́ béèrè ní kẹ́ ẹ béèrè.
Ẹ lálàkọ́kọ́, torí pé a lè pàdé
Bẹ́ẹ̀ni, àrírí àbẹ́rẹ́, àrírí lóde àbẹ́rẹ́.
Ẹ dákun, ọkọ ọmọ wa, kí ni orúkọ yín? Your name.
Èmi ni Chief Mrs. Ẹ̀yìnkùlé lọ́tà wà inú ilé la ṣe ní gbé orí ọ̀gbadé wà.
Ọ̀rẹ́ nìyẹn. Kí ló bá yín lẹ́rù ní orúkọ yẹn?
Nínú chief
Méjì méjì.
Ṣe mistake ni.
Bọ̀dá, ẹ bá ṣe correction tí o bá ṣe dọ́ọ̀bù.
Ẹ má ṣe ń bí ṣe rí.
Wàlá, ẹ mọ̀ mi o, wàlá mo lè fọ́gò mọ́ yín lórí.
Ilé àná.
Ẹ máa ṣe rí.
Àní ọ̀rọ̀ ọ̀pọ̀ ẹ má fà, ẹ má fà, ẹ má.
Ọjọ́ ayọ̀ ẹ lónìí.
Ẹ ó ti. Wọ́n ti wá gbọ́ tàka wa mọ́lẹ̀.
Ẹ Ọlọ́run ọba yóò bá wa ṣe gbogbo nǹkan tá a fẹ́ ní ti dáadáa.
Àmín.
Ẹ̀yin ni Chief Mrs. Ẹ̀yìn kò lè lọ́ta wà.
Inú ilé la ṣe ní gbé.
Inú ilé la
Orí ògbadé wà.
Orí ọ̀gbadé wà.
Orí ògbadé wà. Ìṣèkò ìṣèkò ní ibú owó dùn.
Ibo á ní àbí?
Ṣé ti ń gbé ìlú tó gbé?
Mo kọ àsámọ̀ alápẹ̀rẹ̀.
Ìbàdàn bí ní gbé. Ìbàdàn ń gbé kára lé lẹ́rú.
Ẹrú wo wèrè wo lẹ̀ ń kó kì í sẹ́yìn mo fi ní ọ̀rọ̀ yìí.
Ìbàdàn ti ń mẹ́rú tẹ́rú ẹ̀ mẹ́rú.
Ẹ get out ni. Bọ̀dá máa san yín ní 40 o.
Ẹ̀rí tẹ mú wèé sòdì.
Kí ló dé? Bọ̀dá, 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 ẹ fẹ́ tẹ ẹ, mo bọ̀, mo bọ̀. Sẹ́yìn ni spíkà wọn ni. Àbẹ́yìn lẹ́yìn fẹ́ yàwó.
Ẹ jẹ́ kẹ́ lọ́rọ̀ òfẹnu ara ẹ̀ sọ.
Ọmọ Ìbàdàn ni mí, gbogbo tí bá sì nílùú ọmọ yín lónìí, èmi níyàwó mi.
Ẹ pàtẹ́wọ́ fún wa.
Ẹ wò ó, ṣe rí àwọn tẹ́mi máa fẹ́ gbọ́ lọ gẹ́gẹ́ bí abiyamọ tó jìyà lórí ọmọ. Ṣe rí, ẹ dákun, àwọn bo gan lẹ́kọ́ lé sí Ìbàdàn?
Tí ò bá jẹ́ yín, ẹ ní sùúrù. Ṣe mọ̀ pé ibi táwọn èèyàn gidi ń kọ́lé sí ni o? Ṣé Lẹ́kí lẹ́ni lé sí ni?
Èkó ni Lẹ́kí wà.
Èkó ni Lẹ́kí wà.
Ẹ máa gbọ́ jàre.
Lẹ́kí máa Ìbàdàn.
Ẹ̀rọ kò sí Lẹ́kí Ìbàdàn, aerodrome ń bẹ Ìbàdàn, GRA alálùbọ̀sà ń bẹ Ìbàdàn, Kọ́lápọ̀ Sọ̀lá GRA, àwọn èèyàn ńláńlá bíi ti yín
Náà ń kọ́lé bẹ́ẹ̀.
Ọ̀nà kan náà nílé tèmi wà o, torí pé ìyẹn lè máa gbóde ajé kọ́mọ́dé lówó, ìyẹn lè bá ọmọ bọ́ fọ́tò tí ò ní ní fọ́tò ńlẹ̀ ibà ọmọ sàlùsí ládọjà náà ti di bàbá wa lónìí, náà ti dọ́ba wọn.
Ẹ wo ẹgbẹ́nu sọ̀hún.
Ọ̀nà Amúlòkó lèmi nílé sí tèmi o.
Wisdom.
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 Ṣé ẹ̀gbọ́n tó fi parí ọ̀rọ̀ ni?
Wisdom ni ọkọ ọ̀jẹ̀lẹ̀ ọ̀gẹ̀tì ẹ̀ ọ̀gẹ̀tì ẹ̀ ọ̀gẹ̀tì ẹ̀.
Ẹ̀mí ò pé bẹ́ẹ̀ kọ́, wọ́n láwọn àmúlòkọ làwọn kọ́lé sí.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ṣe nígbà tán ṣe.
No Àmúlòkọ lọ́kọ́lé sí.
Nígbà tán ìyá wèrè, wọ́n ṣe akọ́lé sámúlòkọ sẹ́kúlà rò títí títí jẹ gbogbo. Ẹ gbọ́ síbẹ̀ ni.
Ọ̀nà Amúlòkó lè tèmi wà o.
Ibi tó ń gbé ló dárúkọ ọ̀hún. Ṣé ẹ nígbàgbọ́ pé ẹ̀gbọ́n rẹ tó ní ń wọlé, ṣé gbogbo ilé náà ní òwò tán ni? Ilé yìí ní sí ọ̀fọ̀.
Àní sẹ́kúlà, ọ̀nà sẹ́kúlà ọ̀jọ́ tí gbogbo ti jẹ ọmọ wọn wà ká pánù mọ́mọ́ lórí.
Ẹ wo, ẹ má jẹ́ afa ọ̀rọ̀ igun.
Ẹ̀yin lẹ mú ẹ̀mí, ẹ̀yin lẹgbẹ́ ń tẹ́ òkè ní wàá bá wa ń tó fọ́ọ̀rọ̀ ẹ̀yìn kẹ̀dá lẹ̀ ni.
Ẹ jẹ́ ká finalize everything báyìí.
Ọ̀ya ń gbà náà.
Àti pé mo kọ́lé sísàlẹ̀ òsì o, àti pé mo kọ́lé Àkàrà ni o, kò kàn wá wa kọ́lá gbé bẹ́ẹ̀.
Àkàrà ni o. Ẹja dúnàdúrà owó, ẹja sọ̀rọ̀ owó.
Ẹ béèrè iye owó tó bá ní iye àbùkù kan. Ẹ béèrè.
Ó sún ọ. Ó yẹ kí n wà níbi tí aṣọ.
Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀.
Àbí Ẹ̀yin náà má ṣe bí àwọn MC tí ò gbowó ṣẹ́ ẹ̀sán tẹ́ ẹ bá sọ.
Ẹ bá dàgbé mọ́. Owó bàbá ń gbọ́, ẹ fẹ́ mi ní 15 million. Kèétá o, owó ìyá ń gbọ́, ẹ fáwọn ní 10 million.
Kí ni ha?
Bẹ́ẹ̀ni, ó jẹ́ 25 mílí.
5 mílí.
Mílí.
Sẹ́rí tí àwọn fámìlì yòókù, ẹ fi wọ́n lẹ̀, àwọn òhàndù rẹ̀.
25 million.
Bẹ́ẹ̀ni.
Ṣé tẹ bá ti kó òun fún báyìí, ẹ béèrè ọmọ yẹn ti tọ́ ọmọ yín.
Nígbà tó pẹ́ kọ́ àtàkà lẹ́ra lọ́wọ́ wa, ẹ pé tí ẹ bá ra kéńgbé.
Owó náà pọ̀, owó náà
Kí ni pọ̀?
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ròyìn wọn.
Sọmọ yóò ní jẹun tọ́ba délé mọ́ ni.
Ẹ kọ́ lanu sátẹ́gùn náà ṣe gbàgbà fún.
Àbí Àìsẹ́gbà bàbá tiwọn tí wọ́n fẹ́ yà tiwọn, ṣé wọ́n rà wọ́n pátápátá?
Ṣé wọn ò béèrè?
Fámìlì wọn ò béèrè wọn mọ́.
Owó yẹn ti pọ̀ jù.
Ọ̀dà, ọ̀dà.
Ìgbà tẹ́yìn ìgbà tí bàbá fẹ́ mọ́mì, ṣé sọ́wọ́ tí wọ́n ná pọ̀ tó bá wọn?
Gba tí màmá mi ìgò símásì náà pù yìí àtòbí wọn fẹ́ yà tèmi. Símásì náà pù ojú ọ̀nà ilé gbé wájú yín.
Ní Ẹ bọ́ bẹ́ẹ̀ ní bọ̀ gan.
Ògógóró náà fẹ́ yà yín.
Olórí wọn fi máa fẹ́ yàn gbà kan ìfẹ́ wà.
Mílí la fi ń La fi ń fẹ́ yàn ní.
Mílí ní báyìí.
Ẹ lọ tọ ọmọ yín ní ọ̀rẹ́ yàn. Lọ́dọ̀ àgbà pèsè ẹ̀ràn wọn jáwó.
Ẹ̀yin náà lọ fẹ́ yàn sábó. Kẹ̀tọ́ sàtàrí kẹlẹ̀ bọ̀ tí bá fọ́ yín ní ìgò sí màá lórí.
Ẹ wò.
Kí ló fẹ́ fà yín báyìí?
Tó ẹ fà nù.
Sọ̀rọ̀ pé gbogbo tó ń sọ, sọ̀rọ̀ pé mi ló ń fi ọ̀rọ̀ ń bá mi.
Ẹ̀yin lẹgbẹ́ Ibẹ̀ yìí lẹgbẹ́ tẹ ẹ̀yin lẹgbẹ́ rọ wá.
Sọ̀rọ̀ pé òun rí mi fi. Sọ̀rọ̀ ẹ pẹ́ rí mi fi báyìí.
Tí bá rí yín fi kọ́, ó yín kí ni kákó fẹ́ rí yín fi ní ìníṣẹ́ sí èrè ni.
Wàláì bàbá.
Yé mi.
Tí bá sọ pé kákó mo fẹ́ rí yín fún tòótọ́, bọ́lá ní sáyẹn yín fẹ́ tábọ̀ tilẹ̀ ni.
Ẹ orí ìbáyé.
Tó jẹ́ pé ọ̀rọ̀ ló
Jẹ́ àmọ́ lọ. Má bínú, èmi mo kọ́ gbogbo eléyìí bọ́ o. Má bínú.
Ẹ̀yin gan lẹ kọ́ gbé ní bàbá gan.
Àkàdé àfẹ́yàwó mọ́.
Ẹ wò sáré, èmi ò lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ pàtó níbi tá a bọ́rọ̀ dé yìí. Bàbá wa kú dẹ́fù, ẹ dìde, ẹ máa lọ.
Àkàtì ẹ̀fẹ́ ọmọ yín mọ́, ẹ lọ́ máa fi tọrọ bọ́lá lọ́jọ́ àbá.
Àwọn òtí ẹ̀ ní bàbá tọrọ bára. Kí lẹ fẹ́ sọ? Ẹ wọ́n ló kó èèyàn lọ.
Ẹ jẹ́ àwèrè ni.
Gbé bàjẹ́ ẹ mú kóòkì.
Àwọn ọlọ́yà wèrè.
Mọ́ kọjá lọ sí ẹ mọ́ bọ̀ mọ́ bọ̀ àbá o.
Ẹ wo bàtà, ẹ wo bàtà.
Ògo. Ìpàrìpàtẹ kẹ́kẹ́ bẹ̀tẹ̀ àtàjọ òjò òrùn ràn.
Ara yín lẹ disgrace, kì í ṣe mi.
Ah, bàbá ọkọ mi, ìtẹ́yìn náà ṣe kù díẹ̀ káàtó.
Kí ni mo ṣe tó kù díẹ̀?
Ẹ ó sọ yẹ ká ẹ múrú èèyàn ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì wá bá wa.
Bọ̀dà Wálé, ẹ wojú mi láàrin ẹ̀mí àti yín. Ṣé nǹkan tẹ́ ẹ ṣe dà?
Kí ni mo ṣe tí ò dá?
Ìbànújẹ́ burúkú gbà lẹ́rù rò wá.
Pé kí gbogbo òṣì tó wà nínú ìdílé yín.
Ẹgbẹ́nu sọ́hún, ẹgbẹ́nu sọ́hún.
Èmi.
Alukura ti bá fún yín ní nọ́kù ọ̀fà jàbìlẹ́nu, ẹ mọ̀ fọ́ mi tiẹ̀ yín.
Èmi.
Ẹ̀yin nǹkan wá wọlé fi ń káyà.
Ìkànnì ìbọn wọ́n
Ìwọ náà sì wo ọkọ ẹ ń sọ̀rọ̀.
Ẹ ṣe ń tẹ́ ẹ ṣe dáa ni.
Wálé, tí n bá sí fìlà rẹ̀, mo rí
Ẹ bá ṣe pé ọ̀dọ́ yẹn ń gbowó mínírààsì.
Ó lè ní ọ́ ni, ó lè ní, ó lè olórí burúkú, wọ́n ti fún wọn ti ra márúwá fún.
Wo mi. Ìyóò dá wa kúnlẹ̀. Kúnlẹ̀ rí.
Mo yá tún gbà tí mo kú lẹ́kẹ̀ẹ́ tára mi kò bí márúwá ló pé wá. Wàhálà ti bá wẹ̀rẹ̀ àdá. Wo mo fẹ́ gbà ni o, tó bá lè fún mi 10 million ní ìrìlókètì lọ Benin, parakuya àtọmọ àti wọ́ àṣà.
Rùbàrùbá nílé àti òró. Akẹ́rù ni.